Òǹtẹ̀ ló ń tẹ̀. Ọlọ́run má jẹ́ aṣílégbà o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ̀yin tèmi, ẹ mọ bá a ṣe máa ń ṣe ń bí fún àwọn tí a bá fẹ́ rí apá kejì wò lóní kọ́mọ́kóbó, ẹ̀yẹn ṣáà ti tẹ apá kejì sí abala ìrántí ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí tí wọ́n bá ti ń ṣe àfihàn ní kíkún. Ẹ̀yin tèmi, ǹjẹ́ òǹtẹ̀ tiẹ̀ wá ní apá kejì bí? Ẹ má bá mi ká lọ kẹ́ lè mọ̀ bóyá ó ní apá kejì àbí kò ní. Ẹ̀kọ́ tá a rí kọ́ nínú eré àgbéléwò yìí, àkọ́kọ́ ni wípé màá sọ pé tí a bá ń ṣe nǹkan, ká máa farabalẹ̀ o. Àìfarabalẹ̀ Àníkẹ́ Àmì òun àtọkọ ẹ̀, òun ló fà á tó jẹ́ wípé wọ́n fi kó sí nǹkan tí ò yẹ kán kó sí o. Torí wípé àwọn tí wọ́n gbé agreement kalẹ̀ náà, àwọn náà ti mọ, wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe. Òun ló ṣe jẹ́ pé wọ́n fi èdè òyìnbó kọ́, ló jẹ́ èdè Yorùbá. Wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn ọmọ ìsìnyí wọ́n ń fẹ́ kàwé ní tiwọn. Wọ́n ti wá wò pé bí àwọn nǹkan tí wọ́n ń ṣe níta, as in bí agreement, gbogbo agreement máa ń dọ́gba ni. Wọ́n ò mọ̀ wípé agreement yàtọ̀ sí agreement. Wọ́n fòǹtẹ̀ lù ú. Ẹ dúró náà, ǹjẹ́ wọ́n máa ń lo òǹtẹ̀ bẹ́ẹ̀ yẹn? Torí kò yé èmi. Ṣé àwọn landlord máa ń lo stamp bẹ́ẹ̀ yẹn sí orí agreement? Torí pé èmi ti kúrò nílé ó ti ṣe díẹ̀ ni mo ṣe ń wò pé àà, èwo ni òǹtẹ̀ ọ̀ràn? Ọlọ́run má jẹ́ aṣìrìn, torí wípé wọ́n ṣìrìn ni. Ẹ̀hún náà wò wípé nǹkan tó cheap. Ṣé ẹ rí gbogbo nǹkan tó bá jẹ́ wípé ó kò hàn, ká máa yẹ̀ wò dáadáa o, torí wípé kò wọ́n ò pé ó cheap ẹ. Àti pé nǹkan tó ń lé wọn bọ̀ níbi tẹ́ tán tí ń bọ̀ tẹ́lẹ̀, òun náà ló jẹ́ kí wọ́n pa oní ilé compound ní ilé, gbogbo nǹkan tó fẹ́ ló wà níbẹ̀. Àmọ́ bí price yẹn ṣe wá rí, kò jẹ́ kán fura. Ẹni tó mú yín wá náà, ó yẹ kí ìyàwó yẹn ń fura, àmọ́ ọkọ ò fura. Ọlọ́run kó ṣàánú. Ká má ṣàṣìrìn, ká má ṣìrìn, òun ni àdúrà o. Torí wípé eré àgbéléwò yìí ó kọ́ni lọ́pọ̀lọpọ̀ ẹ̀kọ́, ó kọ́ni lọ́pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin náà rò ní abala ìrántí yẹn comment section, kí a mọ̀ nǹkan tí ẹ rò nípa eré àgbéléwò yìí. Nǹkan tí èmi máa sọ wípé mo rí kọ́ ńbẹ̀ ni pé ká máa farabalẹ̀ tí ó bá ti di pé ká máa kàwé. Ṣé ẹ rí nílùú òyìnbó gan sef, tí ó bá ti di oní agreement yẹn, gbogbo kíní kínkínkín kínkínkín yẹn ló máa ní pé ká kà lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ó yé ẹ? Má wàá sọ wípé ẹ kíní, torí tó bá ti di pé nǹkan tá a bá máa tọwọ́ bọ̀, tá a bá máa sign, a gbọ́dọ̀ máa ṣọ́ra ká kà lóní fínífíní. Tó bá jẹ́ pé wọ́n ti ka agreement ni, wọ́n ò kú ní ṣe débi tó jẹ́ pé wọ́n máa tọwọ́ bọ̀wé, wọ́n máa sign, wọ́n máa fi òǹtẹ̀ lu nǹkan fún wọn tó wá di wípé wọ́n kó wọlé, àfi kán dá lákìsà kí wọ́n tó kó jáde. Irú ilé wo nìyẹn? Ah, Ọlọ́run kó ṣàánú. Ká wá wo ti ìyá, nǹkan tí ó ń ṣẹlẹ̀ sáwọn tí àwọn náà fi wà brutal, tí ó jẹ́ wípé wọ́n fi burú tó yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, máa sọ pé kò sóògùn ìkà, àmọ́ èèyàn ìkà ló wà. Ṣé ìyá yẹn a máa ní ìkà ni wọ́n ni àbí báwo? Àbí àwọn tí wọ́n ń bully ìyá yẹn ní ìkà, àbí àwọn ni wọn ò dá? Torí ibi tí ìyá dà lé lórí ni pé ìgbà táwọn wà ní kékeré, pé tí àwọn bá ń kiri ọjà, ọkọ àwọn táwọn bímọ fún, àwọn ṣe kíni, ó máa ń bú àwọn àtàwọn àbúrò ẹ̀. So nǹkan tí ìyá yìí, ah, ó ga o, tí ó dojúkọ, ìyá yẹn rí bí opportunity nígbà tí ó padà rí ẹni tó fẹ́ fún lágbára. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó deep, ó deep. Ká ṣàgbé kudos, ká gbé kudos fún Àníkẹ́ Àmì àti Abbey Jomo Kakos, torí wípé wọ́n máa ń ṣiṣẹ́ takuntakun. Eré àgbéléwò wọn ó máa ń ṣe kíni, ó máa ń stand out. Ṣé rí pé lóní ṣókí ni wọ́n fún wa, wọn ò fi àkókò wa ṣòfò rárá. Fún àwọn tá bá tí rí eré àgbéléwò yìí wò, ẹ jẹ́ ká lọ sórí Àníkẹ́ Àmì TV, níbẹ̀ láti máa rí òǹtẹ̀wò lóní kíkún. Torí ọ̀pọ̀lọpọ̀ wa a kì í máa mọ ibi tí wọ́n máa ti ń ṣe àfihàn wọn. Torí ẹ̀ náà ni mo dẹ̀ ṣe máa ń sọ wípé tí eré àgbéléwò bá ní apá kejì, kẹtẹ apá kejì kí a lè máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣe àfihàn wọn lóní kíkún. Ẹ̀yin tèmi, àní rí jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin náà rí kọ́ nípa eré àgbéléwò yìí ní abala ìrántí, ìyẹn comment section. Tó bá gùn jù báyìí lọ, kò ní ṣe kíni, kò ní make sense. Àmọ́ kí n tó wá lọ, ǹjẹ́ eré àgbéléwò yìí ní apá kejì? Rárá, kò ní apá kejì. Ẹ rí i pé wọ́n ti parí ẹ̀ sí ibi ojú kan bẹ́ẹ̀ wípé wọ́n ti mórí bọ́. Àwọn tí wọ́n bá tún kó wọlé ní kíni, kí wọ́n máa yanjú ara wọn lọ. Ó máa jẹ́ round round, ẹ̀ bíríbírí láyé, ayé ń yí bírí ni, a máa wá yí bírí. Àmọ́ kí ni ìyá yìí ń rí gbà ní wípé òun fìyà jẹ àwọn èèyàn? Ó dàbí pé torí nǹkan tó ti go through, torí pains yẹn, torí wípé òun náà ò láyọ̀ látàárọ̀ dalẹ́, àwọn ọmọ ẹ̀ ti kú tán, òun lòun náà ṣe wò wípé ẹ̀hẹn, àwọn èèyàn náà gbọ́dọ̀ máa ní taste nǹkan tí òun experience láyé. Ẹ wo àwọn tí wọ́n ń kó wọnú ilé ẹ, mo tún rántí nísìnyí wípé gbogbo ilé ti wà ní gbogbo ẹ̀, chair gbogbo ẹ̀ ó ṣe gbinigidi. Aṣọ yín nìkan lẹ máa kó wọlé. Ṣé kò yẹ kí ẹ ti máa wò wípé ilé yẹn cheap for that price? Tá bá ṣe ń wò wípé normal ilé pé kíni pé àwọn ló máa kó chair ló máa kó kíni wọlé, a sì ń gbọ́ pé 800 pẹ̀lú ayé tá a wà yìí sìn. Àmọ́ gbogbo nǹkan ló wà níbẹ̀.
Títí kan kitchen gbogbo, ẹ ti mọ̀ wípé nǹkan wà ńbẹ̀. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ ń fa ọ̀rọ̀ yìí gùn, ẹ má jẹ́ ń gba àkókò yín torí wípé àròjọ mùsùlùkùn. Ẹ̀yin tọpẹ́yẹmí mi, a máa sọ wípé ibi tẹ̀sí ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kọ̀sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré. Gbogbo wa báyìí la jọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ọlọ́run á wà pẹ̀lú yín bí ẹ ṣe fẹ́ràn yẹn. Ẹ máa tún máa rí nínú fọ́nrán tó ń bọ̀. Ó dàbọ̀.